Ọmọ Àkànbí tù náà ni o. Ẹ dákun, mo fẹ́ béèrè béèrè kan ní kí ló dé, kí ló fà á tó jẹ́ wípé tí aṣẹ́wó bá ń ṣaṣẹ́wó, aṣẹ́wó tó ń ṣaṣẹ́wó, right, tí ayé bá pè láṣẹ́wó, inú wọn máa bí aṣẹ́wó, yóò fẹ́ jà. Ẹni tó ń ṣàfọwọ́rá, tó ń jalè, tí ayé bá pè ní agbéwiri àbí olè àbí alọ́tọ́kọ́ ló ń kígbe, kí ló dé tó máa fẹ́ máa jà? Ọ̀rọ̀ Saheed Òṣùpá, King Saheed Òṣùpá Akóredé, òun ló fa ọ̀rọ̀ yìí nítorí àsìkò. Ọ̀rọ̀ kan já rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rubbish ara wọn, tán rò pé àwọn rubbish Saheed Òṣùpá Akóredé àtẹni tí ò tó calibre ẹ̀, tí wọ́n ń sọ̀rọ̀ tó pera wọn láàfáà, tí wọ́n ní ó sọ̀rọ̀ yẹ̀yẹ́ bá Alukur'an, ó sọ̀rọ̀ yẹ̀yẹ́, ó di ó sọ pé kèfèrí lòun. Ṣe rí, kí n tó gbé yín ṣépè páyé yín ò ní dáa, mi tí gbé yín ṣépè o. Kí n dẹ̀ tó gbé yín ṣépè pé olórí ibú ẹni àìjírí ẹni àìjí kò ní yín, mi tí gbé yín ṣépè o. Kí n tó wá sọ fún yín pé ẹ yẹ nínú ẹni tó ń ṣe Islam, pé ní òfò, ó yẹ kí ìyá yín ti flush yín dànù lẹ́yìn àfáà tí ọ̀rọ̀ yìí bá wí. Mi tí ṣépè fún yín o, bọ́ ẹ̀ ní ṣe oríire. Gbogbo oríire tọ́lọ̀ ti ṣe fún yín, Ọlọ́run máa bàjẹ́. Wọ́n ṣépè fún yín ni. Ẹ ṣe jẹ́ ọmọ àtìró tó jẹ́ pé máa ra bàtà ẹsẹ̀ méjì lọ fún ìyá rẹ̀, tí ìyá rẹ̀ ó fi wá pàtó fún pé olòṣì ni ọ́, só ti gbà pé ẹsẹ̀ kan ni mo ní ni. Now, ọkùnrin yìí ń sọ̀rọ̀, ó ní òun ń ṣoògùn, wọ́n ní kóun wá ṣe interview náà, wọ́n ní kóun wá ṣe, òun náà òun need interview, olóògùn lòun. Ṣé tóun ò bá ṣoògùn, ṣé Panadol ló máa jẹ́ kóun ṣoríire? Ṣé paracetamol ló máa jẹ́ kóun ṣoríire? Ó dẹ̀ sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ẹ lọ ṣoògùn sọyè. Ó proud pẹ̀lú tó ń ṣe, ó dẹ̀ fi nǹkan yẹn ṣe rere. Ó dẹ̀ ní òun ò fi tòun ṣe kà, òun ò bá tèèyàn jẹ́. Saheed Òṣùpá sọ bẹ́ẹ̀. Ó wá pe gbólóhùn kan, ó ní wípé gbogbo èmi ni mo gbójúlé Kùránì, mo gbójúlé Bíbélì. Ó ní sàkámàjẹ ni. Wàlọ́hì làzim, kò parọ́, mo fi Alukurani búra, kò parọ́. Ó ní sàkámàjẹ ni. Ṣé kìí ṣe sàkámàjẹ ni? Alukurani kọ́ ní ń bá wí. Àwọn kan wà tí Saheed Òṣùpá ò bá wí rárá. Kò bá Alukurani wí pé Alukurani ṣèwé Ọlọ́run, kò sọ wípé Bíbélì ò kì í ṣèwé Ọlọ́run, kò sọ pé ànábì ò kì í ṣe ànábì Ọlọ́run, kò sọ pé Jésù kò ń ṣe anyhow báwọn ọmọ ìyá mi nínú Kìrìsìtẹ́nì bá ṣe pé. Ó lóun fi wọ́n sí regard. Ó ní but tí ń bí òun nínú jù ń bẹ̀, àwọn tí wọ́n ń pariwo Alukurani la gbójúlé, in tó wà lẹ́yìn ọ̀fà ó ju èjì ẹ̀sìn lọ. Ẹ lọ la etí yín kẹ́ ẹ gbọ́. Gbogbo wá sí orí ibú tẹ́lómi nínú yín tẹ́ ẹ rò pé ẹ máa ń ṣe, wàlọ́hì làásìm, tí ọ̀rọ̀ ẹ̀sìn bá dàrú, tí ànábì sọ pé Ọlọ́run sọ pé, tí ò bá ṣùọ̀ fáwọn èèyàn mọ́, mo fẹ́ lè sọ pé the next person tó yẹ kẹ́ mọ́ lọ tẹ́tí sórin ẹ̀ láwọn ètò dánú orin ẹ̀, Saheed Òṣùpá ni. Wàlọ́hì, mo tún búra pẹ̀lú orúkọ Ọlọ́run lẹ́yìn àfàrà dáradára ìyá múnitaná wọ́rọ̀ yìí. Ọjọ́ 7 tẹ́ ẹ dá fún K1 The Ultimate, Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn, ọjọ́ yìí ò tí ì pé. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn, ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sín, ẹ̀rín òfò lẹ́rìn abẹ́ ń sunkún. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sín. Èèyàn lẹ́ wá ganu, ṣé kò rí yín tákẹ́kọ̀ọ́ tó sọ pé wá ganu? Ẹ wá jáde, ẹ wá sọ pé ẹ̀yin lẹ́yìn, ẹ̀yin lẹ́ni Ọlọ́run. Níbo lọ́lọ́run ti mọ̀ yálà yá àti pàdé babalá bàbá yín rí? Orí Saheed Òṣùpá ló kàn. Wàsíù Àyìndé máa ń fìyàn ṣe yẹ̀yẹ́ ni. Saheed Òṣùpá gbé àpótí tì yín, á rọ yín àti gbogbo ibi tí yálà yà yín ti múná, á fi yín sọ ọ̀rọ̀ ẹni tọ́lọ́run bá ń bẹ lára ẹ̀. Mi kúkú rírí, mi máa rí, mo dẹ̀ fi Alukurani búra, mi ṣe nítorí owó bọ̀. Mo jẹ́ ká mọ reality. Ẹ ti ń dojú tìwájú, ẹ já rọ́nà lọ, ẹ ti ń dínà máwọn tí ń bọ̀ lẹ́yìn. Ìtí Saheed Òṣùpá ń sọ fún yín, ó ní tá bá sọ pé má rọ̀ búkà, wàá sọ pé Allahu ni. Má nàbí yúkà, wàá sọ pé ànábì ni. Má kìtàbùkà, wàá sọ pé Kúránì ni. Má dínúkà, wàá sọ pé Ìsìlámù ni. Ó ní gbogbo ń tẹ́ ń wí yìí, ń tí ń sọ fún yín ni pé ẹ tẹ̀lé, ẹnu lásán lẹ fi ń wí. Ó ní àbòsí Ọlọ́run tó pọ̀ tẹ́ ń ṣe ni ò dáa. That is, Ọlọ́run ni mo gbójúlé. Ó dà gẹ́gẹ́ bí ẹni tó àáfàá tó fàtẹ̀sùbà tó wọnú mọ́tò tí ń ṣe ya Allah, ya Allah, la hawla wala quwwata illa billah. Táyà mọ́tò kan fọ́lẹ̀ kan náà ní pọ́ọ̀, ló bá di yé ọmọ owó ikú lójú ọwọ́ o. Látẹlẹsẹ̀ àtẹpẹlẹsẹ̀ tẹ̀lé ẹni bá dárí sapalapá náà ni Àfa àtàyà lọ fọ́ ẹ kú ń tẹ́ ń sọ yí ọjọ́ mọ́tẹ̀sùbá tẹ́ ń fà ìtí Saheed Òṣùpá ń clear nìyẹn. Ó tún wá sọ̀rọ̀ kan, ó ní èmi ń ṣe àbòsí tẹ̀yìn ń ṣe. In tó ń sọ ní pé olóògùn lòun, ẹ̀yin àǹfààní tẹ́ ẹ súnmọ́ òun, tẹ́ ẹ rọgbà káàrún, ọ̀pọ̀lọpọ̀ yín tó ń rí ẹ̀ ń ṣoògùn, ẹ̀ gbàgbọ́ nínú Kùránì, ẹ̀ gbàgbọ́ nínú gbogbo tẹ́ ń sọ. Most of you pastors, olóògùn ni, ẹ̀ gbàgbọ́ nínú Bíbélì. In tó ń sọ nìyẹn. Ó wá lòun wá sọ̀rọ̀, ara wa ń ta yín, gbogbo yín wá ń sọ̀rọ̀. Ó wá parí ọ̀rọ̀ yẹn, ó ní ayé gbaporo lọ́nà àbòsí láti níláárí, wọn dúró dágbára Ọlọ́run. Ẹ wà fún Abdulrasaq alómọ́tà àfisọ̀hún lọ. Ẹ wo ọjọ́ tá a fà yẹn sọ̀rọ̀ bí ẹni tó fẹ́ ṣìṣọ, kò dẹ̀ ṣìṣọ. Ó ní bóun ṣe ní sùúrù tóun tẹ̀lé tọlọ́run yìí, tí ò sówó, tí ò sí nǹkan kan yìí. Ó ní tóun bá bóun ṣe mú un mọ́ra tí ìyà ń jẹun yìí, ó ní tóun bá padà wá dé àlùkìyámọ̀, tóun bá rí pọ́lọ́run wá kẹ́ àwọn àfa ẹgbẹ́ òun tí wọ́n wá ń lówó lọ́wọ́, tí wọ́n tọ́lọ́run kẹ́ wọn, tí ò fìyà jẹ wọ́n ní gbogbo ọ̀nà tá ń gba ọ̀nà ẹ̀bùrú lówó, gun mọ́tò ńláńlá, ó ní yóò dùn ún gan. Àfa yẹn dẹ̀ sunkún, àfa yẹn ò sì sọ. Ó ní tó ń rí lágbọ̀nrín àwọn àfa ni. Kí ló dé àwọn section tí kì í ṣoògùn ẹ fẹ́ darapọ̀ mọ́ wọn? Ẹ kúkú fóògùn lẹ̀ mọ́ ṣoògùn, ẹ lọ darapọ̀ mọ́ wọn. Section tó ń ṣoògùn níyín, ẹlòmíì wọn bá yá ní kẹrin òun lọ́wọ́, ẹgbẹ́ bulé lọ́wọ́. Èmi olóògùn lèmi, olóògùn lèmi. Kí ni problem yín gan? Olè tí ń jalè oníbẹ́kẹ́ pé òun ló lè, aṣẹ́wó oníbẹ́kẹ́ pé òun láṣẹ́wó. Ṣóògùn lẹ́dìí mú ni àbọ̀ náà? Ẹ̀yin tẹ́ ń taná wọ́rọ̀ òpònú rádaràda yálàyé bàjẹ́ yìí. Ṣé lásán ni Wàsíù Àyìndé sọ fún yín pé ẹ wá ganu? Ṣé kò rí yín tán ni? See me finish lélẹ́yìn náà. Saheed Òṣùpá fúnra rẹ̀, ayé ni, ayé kan tọ́lọ́run ọba dá ni. Mi rírí bọ̀ irú ẹ̀ tí mo ń gbọ́ lọ́dọ̀ àwọn tó súnmọ́ ayé ni. So ó dẹ̀ mọ ibi tó ń belong sí. Ìwọ àfa kan wá jáde, ẹ̀ wá ń sọ pé kinní kan má ṣe kinní kan mọ́. Ó lé everybody, wèrè everybody, ọ̀sìnwìn everybody, òpònú everybody, ẹ̀ ya wèrè. Wáàsí ni Saheed Òṣùpá sọ fún yín, wáàsí ló ṣe fún yín, wáàsí ló ṣe fún yín, wáàsí ló ṣe fún yín. Ó lóun ṣàbòsí tẹ́yìn náà ń ṣe, ẹ̀yin wá ń sọ̀rọ̀ àbòsí yẹn ni pé ẹ̀ ń ṣoògùn. Ẹ má dàá kọ pálù Kùránì lẹ gbójúlé mọ́ yín. Nǹkan tí ń bẹ lẹ́yìn ọ̀fà ẹ̀sìn ó ju èjì ẹ̀sìn lọ. Nǹkan tó ń sọ fún yín nìyẹn. Mo kú jẹ́rìí, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀ tí mo ní ẹ máa jáde fún orí ibú ọ̀rọ̀, ẹ máa ṣẹ̀sín lọ́tẹ̀ yìí. Ẹ̀yin olórí burúkú tó pọ̀ ní Ìsìlámù tó yẹ ká rán. Èèyàn ń tẹ̀lé Barrister bọ̀, ń tẹ̀lé Wàsíù Àyìndé bọ̀, ṣé kò ní bí gbogbo wọn ṣe lólé ayé wọn? Wèrè. Níjọ́ tí Barrister fún ọmọ kí náà pé lóyún tó ní òun fi jọ ànábì kan pé kíní kankan ni, ẹ rí nǹkan kan ṣe sí. Ètò ẹ̀kẹ́ náà wèrè àtàsíwìn pọ̀ nínú Ìsìlámù tó yẹ kẹ́ já rán ẹ̀ já rán. Ẹ bẹ̀rẹ̀ sí ní ìrànjú ọmọ ọlọ́mọ. Ẹ̀yìn ẹni òfò, ẹni àdánù. Ẹ̀yin àfáà tẹ́ ń gbọ́ ọmọ lé kéwú, ṣé ti rí táwọn ọmọ yín ń dá ń ta ń gbà tán jáde lábẹ́ yín nísìn, wọ́n jọ ń bojú yín jẹ́ ni o. Ó máa dá tọ́lọ́run bá ní kí lè kéwú máa lọ títí. Ó máa dá kẹ́ ṣe scan lórí àwọn ọmọ wípé sọ ọmọ yìí o, tó bá jáde látọ̀dọ̀ yín o, ṣé yóò yàn re ni àbí yóò yẹ lérí ibú? Eléri ibú ló pọ̀ ju gbogbo ẹ̀yin tẹ́ ń jáde yìí. Nítorí ẹ̀kẹ́ ẹ̀ràn ẹ̀ràn ẹ dájà ẹ̀sìn sílẹ̀, ànísinmi mọ́, kò sí sinmi everywhere. Á dẹ̀ kìlọ̀ fún yín, ẹ̀ gbọ́, ẹ wá ń jáde, ẹ̀yin ò bẹ̀rù Ọlọ́run. Olórí ibú, bẹ́ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù owó. Wèrè.